Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ẹtì, ọjọ́ 31 oṣù keje ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni bíborí àwọn ìdánwò apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Pétérù kejì orí kẹta ẹsẹ̀ 18. Ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa àti Olùgbàlà wa Jésù Kristi. Pétérù kejì orí kẹta ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Títù orí kejì ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12. A ó tún ka Hébérù orí kejì ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18. Títù orí kejì ẹsẹ̀ 11 àti 12. Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti farahàn. Ó ń kọ́ wa pé kí a sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá, ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. Hébérù orí kejì ẹsẹ̀ 17. Nítorí náà ó yẹ pé nínú ohun gbogbo kí ó dàbí àwọn ará rẹ̀, kí ó lè jẹ́ aláàánú àti olóòótọ́, olórí àlùfáà nínú ohun tí í ṣe ti Ọlọ́run, kí ó lè ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn. Ẹsẹ̀ 18 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Nítorí níwọ̀n bí òun tìkára rẹ̀ ti jìyà nípa ìdánwò, ó lè ran àwọn tí à ń dánwò lọ́wọ́. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí, bíborí ìdánwò apá kìíní, gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní àná, mo jíròrò nípa bí o ṣe lè yàgò fún ìdánwò nípa títa kété sí àwọn ènìyàn, ibi tàbí àwọn tó lè dán ọ wò, kí o sì sá lápapọ̀ fún ohunkóhun tó bá farajọ ibi. Mo tún fi hàn pé gbogbo ènìyàn yóò ní ìdánwò ní àkókò kan tàbí òmíràn, gẹ́gẹ́ bí Jésù Kristi fúnra rẹ̀ ti ní ìdánwò ní gbogbo nǹkan. Hébérù orí kẹrin ẹsẹ̀ 15. Lónìí màá ṣe àlàyé bí o ṣe lè borí ìdánwò gẹ́gẹ́ bí Jésù ṣe ṣẹ́gun gbogbo ìdánwò tí ó wá síwájú rẹ̀. Ohun àkọ́kọ́ tí o gbọ́dọ̀ mọ̀ ni pé Ọlọ́run kò ń jẹ́ kí ìdánwò kọjá agbára rẹ̀. Kọ́ríńtì kìíní orí kẹwàá ẹsẹ̀ 13 wí pé kò sí ìdánwò kan tí ó ti bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí a dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà á, ṣùgbọ́n tí yóò sì ṣe ọ̀nà àbáyọ pẹ̀lú nínú ìdánwò náà kí ẹ̀yin bá lè faradà á. Kọ́ríńtì kìíní orí kẹwàá ẹsẹ̀ 13. Nígbà tí ìdánwò kan bá wá sí ọ̀nà rẹ, o gbọ́dọ̀ mọ̀ pé o ti ní agbára tí o nílò láti ṣẹ́gun rẹ̀. Ìdí tí àwọn ènìyàn fi ń ṣubú sínú ìdánwò ni pé wọn kò lo agbára tí Ọlọ́run fi sílẹ̀ fún wọn. Wọ́n máa ń fojúsùn ohun dídán tí èṣù fi ń dán wọn wò dípò agbára àti oore-ọ̀fẹ́ tí Ọlọ́run ti fi fún wọn láti ṣẹ́gun ìdánwò náà. Ènìyàn Ọlọ́run kan wá bá mi, ó sọ fún mi pé, "Bàbá, mi ò mọ ìdí tí mo fi ń ṣubú sínú àgbèrè pẹ̀lú àwọn obìnrin kan ní ṣọ́ọ̀ṣì mi. Mo sábà máa ń rí i pé mi ò mọ ohun tí mò ń ṣe títí tí mo fi máa parí iṣẹ́ náà." Mo dáhùn wípé nígbà tí o bá ń bọ́ aṣọ rẹ, o mọ̀ pé o fẹ́ ṣe ohun tí kò tọ́. Ṣùgbọ́n dípò kí o dáwọ́ dúró, ò ń fojú sùn ìgbádùn tí èṣù gbé síwájú rẹ. Dípò kí o gbọ́ ohùn Ẹ̀mí Mímọ́ tí ó ń sọ fún ọ pé dúró, nígbà míì o máa ń lọ ti ilẹ̀kùn lẹ́yìn láti rí i pé kódà tí Ọlọ́run bá fẹ́ rán ẹnìkan láti wá dá ọ dúró, kò lè ṣeé ṣe. Ìdí nìyí tí o fi máa ń ṣubú. Gbọ́ ohùn Ẹ̀mí Mímọ́ nígbà gbogbo tí ó bá sọ pé dúró. Olùfẹ́, lo oore-ọ̀fẹ́ Ọlọ́run tí òun ti ń fi sílẹ̀ fún àwọn ọmọ rẹ̀ láti dá wọn dúró kí wọ́n má bàa ṣubú sínú ìdánwò. Nígbà gbogbo ọ̀nà àbáyọ máa ń wà. Gbọ́ràn sí Ẹ̀mí Mímọ́ lẹ́nu kí o sì tẹ̀lé ọ̀nà tí ó fi hàn ọ́. Má ṣe jẹ́ kí èṣù gba ìṣẹ́gun lórí ọkàn rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: máa lo oore-ọ̀fẹ́ tí Ọlọ́run ti fi sílẹ̀ fún ọ láti ṣẹ́gun ìdánwò ní ìgbà gbogbo. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 67 títí dé orí 69. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin nígbà tá a bólúwa rìn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.